Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Gbogbo ọmọ aládé, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ ìkéde pàtàkì yìí, torí bẹ̀rẹ̀ láti òní tí ń ṣọjọ́ 13 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025, ó ti di ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni láti ṣe àmúlò orin àsíá orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, nítorí ìṣàkóso orílẹ̀-èdè DRY ti wọ́gi lé orin àsíá náà ní àkókò yìí. Fún ìdí èyí, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, ẹ jẹ́ kí a bọ̀wọ̀ fún àṣẹ yìí kí a má bàa kó sí páńpẹ́ òfin. Ọ̀rọ̀ pé mi ò gbọ́ ò sí ńbẹ̀ o, torí tí kò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í déédé ṣẹ́. Ńṣe ni orin àsíá náà ń dá àìní ìṣọ̀kan lẹ̀ láàrin ọmọ káàárọ̀ oòjíire, torí ibì kan wà nínú orin àsíá náà tó wí pé "Ọmọ Oòduà dìde", tó sì jẹ́ wípé Odùduwà kọ́ ló ní ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ni Odùduwà jẹ́, ìdílé kan sì ni, bí Ògún, Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ṣe jẹ́ ọmọ Yorùbá. Ṣó wáá yẹ kí orúkọ ìdílé kan wàá borí àwọn ìdílé tó kù? Nítorí àtèkìtì, Oǹdó, Ìjẹ̀bú, Ẹ̀gbá, Èkó, Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìran Yorùbá kan náà jọ ní gbogbo wa, èdè Yorùbá kan náà ni a jọ ń sọ. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, ó ti di èèwọ̀ fún ẹnikẹ́ni níbikíbi lágbàáyé láti dárúkọ Oòduà Nation. Ìwọ tí o bá sì mọ̀ pé o tó bẹ́ẹ̀, jáde síta kí o pe Oòduà Nation tí kélé òfin ò bá ní gbé ọ. Ìbéèrè pàtàkì wàá rèé fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP: ṣé kí a ṣe àtúnṣe lórí orin àsíá náà ni tàbí kí a lọ kọ tuntun mìíràn? Èyíkéyìí tí a bá nífẹ̀ẹ́ sí nínú méjèèjì, ẹ jẹ́ kí a ṣe ìfohùnránṣẹ́ ní ṣókí, kí a sì fi ránṣẹ́ sí ìkànnì Ọmọ Yorùbá Ni Mí tí a bá wà, tàbí kí a fi ránṣẹ́ sí ìkànnì YouTube àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá bíi Green for God 24, Àjọṣe Gbogbo Wa IYPDRY TV, Bó Ti Fẹ́ Tó Àdùkẹ́ TV, Bàbá Ọmọ Ológo One, Ọmọ́táyọ̀ TV, Àtètèjí Talk Show àti Olú Ọláwọyìn. Ilẹ̀ Yorùbá á gbè wá o, kò ní í gbé àwọn ọ̀dàlẹ̀.
A kú déédé àsìkò yìí o, gbogbo ọmọ aládé. Wọ́n ní ká fi tó gbogbo àwọn ọmọ Yorùbá létí pé láti ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 13 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025, àwọn alákòóso orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, wọn á ti wọ́gi lé kíkọ àti lílo orin orílẹ̀-èdè Yorùbá tí à ń lò lọ́wọ́. Eléyìí kò ṣàdédé rí bẹ́ẹ̀ o, bí kò ṣe ní ti ìpele tó gbẹ̀yìn orin náà tí ó ń dá ìyapa sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé, a ti sọ fún wa láìmọye ìgbà pé ìdílé kan ní Odùduwà ní orílẹ̀-èdè Yorùbá. Nítorí ìdí èyí, kò tọ̀nà láti máa fi orúkọ Odùduwà pé orílẹ̀-èdè Yorùbá. Àwọn ìdílé tó kù ńkọ́, bí ìdílé Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní kúkúrú, ìgbésẹ̀ wíwọ́gi lé orin yìí ní láti dènà èdè àìyedè àti ìyapa tó ń súyọ, bí ó ti jẹ́ pé ọ̀kan ṣoṣo ni a mọ orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY sí. Kò rújú rárá o. Láfikún, ó ti wá di ìwà ọ̀daràn fún ẹnikẹ́ni láti kọ tàbí lo orin yìí fún ohunkóhun lórílẹ̀-èdè Yorùbá láti Sátidé ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025. Ẹni tó bá sánṣọ orú ẹ̀ ṣòro yóò fimú káta òfin o. Àwa ń béèrè fún àbá lọ́wọ́ gbogbo ọmọ aládé pé ṣé kí a ṣe àtúnṣe sí orin orílẹ̀-èdè Yorùbá tí à ń lò lọ́wọ́ ni, tàbí kí a ṣe orin tuntun mìíràn fún orílẹ̀-èdè wa? Ní gbólóhùn kan, èwo lẹ̀yin faramọ́ nínú méjèèjì? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí ìkànnì Ọmọ Yorùbá Ni Mí tàbí èyíkéyìí ìkànnì yìí, Green for God 24, àjọṣe gbogbo wa, IYPDRY TV, bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV, bàbá àwọn ọmọ ológo one, Ọmọ́táyọ̀ TV, Àìtètèjí Talk Show, Olú Ọláwọyìn YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe eléyìí ní kánmọ́nkóbó. Orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, yóò gbé wá o, kò ní í gbé àwọn ọ̀dàlẹ̀. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.